Àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ògún ló làgẹ̀rẹ̀ Ògún, ọdẹ ló ní gbérí ẹdun àrá nílé Olúkòso. Ajé ń lọ lọ́jọ́ ajé kí alẹ́ kó tó lè dùn yùngbàyùngbà bí oyin àdó ká fòwúrọ̀ ṣiṣẹ́, kí òpin ọ̀sẹ̀ kó tó lè dùn yùngbàyùngbà bí oyin àdó, ó di dandan kí a ṣiṣẹ́ dandan ni. Bẹ́ẹ̀ kẹ̀, ilẹ̀ mọ́ ọ̀lẹ́ kò ṣe, ebi ló máa pọ̀lẹ́ kì í ṣèpè. Ṣé gbogbo wa la mọ̀ ajítọ́sẹ̀ kò gbọ́dọ̀ jẹun ajígbọ́ni ni. Ojú ntó níròyìn, ìròyìn ńlójú ntó ní ìkànnì Àlèyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Akíwa kú ojúmọ́, akíwa kú ojúmọ́, akíwa kú ojúmọ́ mọ́ ọ̀sẹ̀ òdùnbí. Àtúkàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun yìnrìnrìn, ọ̀sẹ̀ ọ̀ṣàrà tí Olódùmarè tó ṣẹ̀já náà lọ ní ara rẹ̀. Ìròyìn ojú ntó rèé níbi tí a ti mú wá lọ́lọ́kan òjọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ nílẹ̀ Nàìjíríà lápapọ̀, kódà tó fi dé gbogbo àgbáńlá ayé. Àwa náà kọ́, Olú ọba ló ń fún wa ṣe. Kókó ọrùn kì í ṣe gbẹ́ gẹ̀gẹ́ ọrùn, bẹ́ẹ̀ kẹ̀ bí kú bá ń sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ gbin. Àlìámọ̀yé nọ́mbà 1, àwọn tó kù nọ́mbà 2. Kátàrí kókó kòkó kókó sóde lẹ́yìn náà káwá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án-sàn. Kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ náwó gan la bá pàdé nínú ìwé ìròyìn Authority tó ń sọ ò ní ti àyájọ́ àwọn obìnrin lágbàáyé, ìyẹn àwọn obìnrin tó ń gbé ní ẹsẹ̀ kùkú, tó ń gbé láwọn abúlé òun ìgbèríko. Igbákejì gómìnà ìpínlẹ̀ Plateau ó kọrin kí àwọn obìnrin, ó ní ha ọpẹ́lọpẹ́ èjìká tí ó jẹ́ kẹ́wò jábọ́, ọpẹ́lọpẹ́ bàbá rere tó bí ní lọ́mọ, ọpẹ́lọpẹ́ àwọn obìnrin bí wọ́n ṣe ń pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu káàkiri àwọn ìpínlẹ̀, ní pàtàkì tẹnitẹni tàkísà ń tà tàn tó jẹ́ ti ìpínlẹ̀ Plateau. Ọpẹ́lọpẹ́ yín o, mo kí yín, mo kí yín. Igbákejì gómìnà ló ń ṣe léyìí nínú ìwé ìròyìn Authority. Bákan náà àwọn ìwé ìròyìn tó kù gbogbo wọn ni wọ́n gbèrò yẹn ní àárọ̀ òní. Bákan náà eléyìí náà àkòrí kan náà tó làmìlaka ní nínú ìwé ìròyìn The Punch tó ń sọ wípé lórí owó òṣìṣẹ́ tó kéré jù lọ tí í ṣe 30,000 náírà, 30,000 naira. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ ní gbọ́, àwágùn ànígbà amagun lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke o, kódà oníwo náà ní pàápàá ṣe ní ẹ̀ ní gbọ́, àwágùn ànígbà. Àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ti àwọn ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Bayelsa, àwọn ni wọ́n ń fi ìbínú sọ̀rọ̀ fún ìjọba ìpínlẹ̀ Bayelsa o. Ìwé ìròyìn The Punch ló sì tẹ́ pẹpẹ ìròyìn ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ nínú ìwé ìròyìn Authority ni o, tó ń sọ wípé ohun tó dára ni bí ààrẹ Tinubu bó ṣe yan Olúkóyèdé gẹ́gẹ́ bí alága àjọ tó ń gbógun ti owó ìlú owó ṣíṣe owó ìlú kúmọkùmọ nílẹ̀ Nàìjíríà. Kódà ó dáa, kódà ẹ fẹ́ gbọ́ dáadáa ò dáa tó pàápàá. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ń kọ sáárá sí Tinubu, ni wọ́n ń kọ sáárá sí bẹ́ẹ̀, wọ́n ní ohun tó dáa ni Tinubu ṣe o. Àkòrí kan náà rèé, ìròyìn eléyìí ló ń ṣe ní níhà-híhà níbi a ti kà á nínú ìwé ìròyìn The Punch tó ń sọ wípé ní ìpínlẹ̀ Benue, àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùbísà, àwọn ọmọ Kàṣángà wọ́n tún ṣiṣẹ́ láabi o níbi wọ́n ṣe pa àwọn èèyàn mẹ́ta mìíràn. Ha! Ìròyìn yẹn ló ń pariwo pé Ọlọ́run á mú yín, Ọlọ́run á mú yín. Àkòrí kan náà lélẹ́yìí tó ń sọ pé ọpẹ́ o, àwọn ológun Wọ́n dóòlà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fáfitì ti Gùzó ní ètè àwọn ọmọ èṣù tí wọ́n jí gbé o. Ṣé ẹni tó bá máa ròyìn ogun kò ní kú sógun? Bẹ́ẹ̀ kẹ̀, ìròyìn ogun kì í tán. Ìwé ìròyìn Daily Trust ló taari ìròyìn yẹn sí òde ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch náà ni o. Ha! Ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí àbí ìránṣẹ́ èṣù? Ìròyìn eléyìí àhín ni ò tó sọ pé ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó tó pásítọ̀ kan àti àwọn èèyàn mẹ́ta mìíràn o. Ǹjẹ́ kí ni wọ́n ṣe? Orí èèyàn ni wọ́n ká mọ́ pásítọ̀ lọ́wọ́ àti àwọn èèyàn mẹ́ta mìíràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi o. Kí lẹ fẹ́ forí èèyàn ṣe? Wọ́n náà fẹ́ fi ṣoògùn owó. Médẹ̀rìrú rẹ̀ rí, médẹ̀gbọ̀rú rẹ̀ rí, èdè Ẹ̀gbá. Ìwé ìròyìn The Punch ló sì taari ìròyìn sí òde ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan lélẹ́yìí náà, kọ́lọ́ má jẹ́ kí a ti oko ìrókò dé oko ìrókò tó. Ìròyìn eléyìí ó ń ṣe ní hàhínhà níbi awakọ̀ kan bó ṣe kọlu àjàgbéjò kan tí wọ́n wà gúnlẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó kọlu ọlọ́kadà kan nígbà tí ó wa mọ́tò bí kò ṣe yẹ kó wà á, ṣùgbọ́n èròǹgbà rẹ̀ ni pé ha, tóun bá fi dúró, tí ọwọ́ bá ba òun, wọn yóò ṣe òun ní ìṣekúṣe o. Eléyìí ló fà á tó fi ń sáré àsápajúdé tó sì tún lọ kọlu ọkọ̀ kan, ọkọ̀ àjàgbéjò tí wọ́n wà gúnlẹ̀. Ó ṣe ní láàánú, ẹsẹ̀ lójú ẹsẹ̀ ló ti kú ní ìfọ̀nàfọ̀nṣu. Ìròyìn yẹn ó ba lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì kókó nílẹ̀, ká wá kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà tó ń sọ pé ọkùnrin kan rèé o tí ó wẹ̀wọ̀n ẹ̀wọ̀n ọdún mélòó, ọdún 34, 34 years. Ǹjẹ́ kí ló ṣe? Ó jí ọmọdébìnrin kan gbé. Lẹ́yìn náà ló ṣe ọmọdébìnrin, ó ṣe ní ìṣekúṣe, ó gún ní àkúfọ́ọ̀gò, tó sì tún ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọdébìnrin yìí. Ní adájọ́ bá sọ pé fún ohun tó ṣe yìí, ẹni tó bá ṣe ohun tí ẹnìkan ò ṣe rí, dandan ni kí ojú rẹ̀ kó rí ohun tí ẹnìkan kò rí rí. Pẹ̀lú agbára tí a fi fún mi gẹ́gẹ́ bí adájọ́ ilé ẹjọ́ yìí, mo pa á láṣẹ pé kí ìwọ ọ̀daràn yìí kó lọ lo ẹ̀wọ̀n ọdún 34 ní ọgbà ẹ̀wọ̀n. Arise. Ìwé ìròyìn The Punch ló sì taari ìròyìn yẹn sóde ní àárọ̀ òní. Láti bẹ̀, ká kọjá lọ sí ẹ̀ka àpòrò ọjà, ká lọ kó nọ́mù tàǹtà ṣé ọmọ alájẹ ni wá. Ẹ má gbàgbé bá a ṣe ń fọn rere sí etí ìgbọ́ wa ní gbogbo ìgbà pé dánwò báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́ bí rọ́lá tiẹ̀ ń pa bóòtọ́ ni. Ẹ wá dánwò, ẹ ó rí i pé eléyìí ó ju àwọn tó kù lọ. Oyin a kì í fẹnu sí, a kì í fi oyin sẹ́nu károjú. Ẹ rí i pé eléyìí ó dùn joyin, ó dùn joyin àdó. Ẹ wá darapọ̀ mọ́ wa ká bá yín polówó àwọn ọjà yín lọ́lọ́kan òjọ̀kan. Ọmọ alájẹ ni wá, àwọn bọ̀rọ̀kìnní, àwọn olówó, àwọn ọlọ́rọ̀, wọn yóò sì bá yín nájà kẹ̀tíkẹ̀tí. Ọmọdé yìí kò ná mọ́bẹ̀, èèwọ̀ ni, ọbẹ̀ yìí ò gbọ́dọ̀ kan. Ẹ kú kalẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ṣáájú ohun gbogbo, Ọládòkè Adéolú lórúkọ tèmi o. Èmi lọ́mọba Agúnlóyè bí òyìnbó ogunlẹ́jú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ìròyìn àkọ́kọ́ rèé tí mo kọ́kọ́ náwó gan tó ń sọ pé ẹni tó bá ṣe ohun tó dùn mọ́ni, ó yẹ ká kí ká kì í, ó yẹ ká kì í ká kì í dáadáa. Níbi tí a ti kà pé ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Plateau, ìyẹn arábìnrin Josephine Pio, ó ti kan sáárá níbi ó ṣe dáṣà mo kíọkíọ fún gbogbo àwọn obìnrin tí wọ́n ń gbé láwọn abúlé òun àwọn abúlé kó káàkiri ìpínlẹ̀ Plateau. Ó ní òun kí wọn, òun kí wọn, kódà òun tún yìn wọ́n láwo fún àwọn ipa ribiribi tí wọ́n ń kó fún ìtaburújí ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ náà. Ó ní ó ṣojúṣara o ní pé ipa tó ṣe pàtàkì ní àwọn obìnrin yìí ń kó fún ìlọsíwájú ìpínlẹ̀ Plateau, ní pàtàkì níbi wọ́n ṣe jẹ́ kí ohun gbogbo kó máa lọ ní abẹ́ ilé wọn. Ó ní ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì. Ó ní ipa tí àwọn obìnrin yìí ń kó níka ká pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu pẹ̀lú bí wọ́n ṣe gùn lé iṣẹ́ àgbẹ̀, ó ní kò ṣe fẹnusọ o. Ó ní ó pọ̀ bí nǹkan púpọ̀ púpọ̀. Ó ní àwọn obìnrin yìí kan náà ni wọ́n mọ bí nǹkan bó ṣe ń lọ lábẹ́ ilé níbi wọ́n ṣe ń kó ipa tó jọjú nínú mọ̀lẹ́bí wọn o. Ó ní ní báyìí àkókò wá rèé láti dáṣà mo kíọkíọ láti kan sáárá sí gbogbo àwọn obìnrin ní èyí tí wọ́n ń kópa tó jọjú ní ìpínlẹ̀ náà o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni ó hàn dé o láti ẹnu ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn fún igbákejì gómìnà yìí, ìyẹn Mata Nyam, níbi wọ́n ṣe ń lo àyájọ́ èní láti fi ṣe ìyẹn àyájọ́ àná tí ṣe ọjọ́ 15 oṣù kẹwàá ní gbogbo ọdún, níbi wọ́n ṣe ń lò gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ láti mọ rírì ipa tí àwọn obìnrin tí wọ́n ń kó, ìyẹn àwọn obìnrin tó wà lẹ́sẹ̀ kùkú àti àwọn abúlé káàkiri gbogbo àgbáláyé o, ní tẹnitẹni tàkísà ń tààtàn, ní pàtàkì fún ti ìpínlẹ̀ Plateau. Ẹni tó jẹ́ igbákejì gómìnà náà ó kọrin kí àwọn obìnrin náà ò níbi wọ́n ṣe ń kó ipa tó jọjú láwọn ìlú tí oníkálukú wọn dì mú, níbi wọ́n ṣe gùn lé iṣẹ́ àgbẹ̀ àti ìtaburújí ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ náà. Ó ní òun wá ń fi dá yín lójú o níbi àná ṣe jẹ́ àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé, ìyẹn àwọn obìnrin tó wà ní ẹsẹ̀ kùkú àti àwọn abúlé. Ó ní ní báyìí ètò ìṣàkóso tó wà lóde báyìí ní ìpínlẹ̀ náà léyìí tí gómìnà Mutfwang tí ó ń ṣe àkóso rẹ̀ báyìí, ó ní ṣe é fẹ́ gbọ́, ètò ìṣèjọba yìí kò yọ ẹnikẹ́ni nípọ̀sìn pé bóyá láti kéré àwọn obìnrin. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, nítorí pé gbogbo wa la jẹ́ nǹkan kan náà, ẹ̀dá Ọlọ́run ni gbogbo wa o. Ó ní ohun tó bá tọ́ sí ọkùnrin náà ló tọ́ sí obìnrin o. Ó ní pẹ̀lú ètò ìṣàkóso gómìnà Mutfwang báyìí ní eléyìí tí òun náà sì tún ní àǹfààní láti jẹ́ igbákejì gómìnà, ó ní àwọn yóò rí pé ìgbáyégbádùn àwọn obìnrin yóò túbọ̀ máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ náà o. Ó ní ipa tó jọjú ní àwọn obìnrin yìí ni wọ́n ń kó nípa ká pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, ní pàtàkì fún iṣẹ́ àgbẹ̀. Ó ní tẹ́ ẹ bá dóko, yóò yà yín lẹ́nu o níbi àwọn obìnrin bí wọ́n ṣe mú ọkọ́ gírígírí àfi bí ọkùnrin ni o, níbi wọ́n ṣe mú ọkọ́ tí wọ́n mú àdá tí wọ́n ń gbin àwọn èrè oko lọ́lọ́kan òjọ̀kan, ní èyí tó sì jẹ́ pé àwọn gangan làbá máa pè ní olùbọ́ aráàlú. Ìròyìn náà ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n láti ṣe ẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Authority tó jáde fún ti òní ló ní ẹ̀kúnrẹ́rẹ́.
Mo tún mú ìròyìn eléyìí tó ń sọ wípé ẹgbàá kò tó ná dalẹ̀, bẹ́ẹ̀ kẹ̀ ẹgbàájì kò gbé wọn mọ́. Adífà ìrúgọ́gọ́ awo ẹ̀kún, ó yẹ kí ìpẹ̀yìndà ríru ọbọ ó yẹ kó ti farahàn. Ohun ìdènà kóbìlà adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ti gbogbo ilé ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ girama tó jẹ́ ti ìjọba ní ìpínlẹ̀ Bayelsa, wọ́n ti wá ṣàlàyé ọ̀rọ̀ báyìí pé ní báyìí àwọn ti pinnu wípé àwọn máa daṣẹ́ sílẹ̀, àti pé ìdaṣẹ́sílẹ̀ tí àwọn máa ṣe yìí kì í ṣe fúngbà díẹ̀, kì í ṣe ìdaṣẹ́sílẹ̀ ọlọ́sẹ̀ kan, kì í ṣe olóṣù 2 o, bí kò ṣe oníwòna. Ǹjẹ́ kí ló fa sábàbí? Wọ́n ní eléyìí rí bẹ́ẹ̀ o látàrí bí ìjọba ṣe ń gúngi ọrùn níbi wọn kò ṣe káràmásìkí ìgbésí ayé tó rọrùn fún àwọn o láti gbé, ní pàtàkì nípa owó òṣìṣẹ́ tó kéré jù léè tó yẹ káwọn ti máa gba 30,000 náírà tipẹ́tipẹ́ àti àwọn ìgbéga tí ó ti yẹ kí wọ́n ti ṣe fún àwọn òun. Wọn ní ní báyìí bí ìjọba bá sọ pé àwọn ò ní gbà, àwọn gan ti ṣetán o láti gbé pẹ́rẹ́kí kaná, ìyẹn pẹ́rẹ́kí ìjà pẹ̀lú ìjọba o. Ìròyìn jábọ̀ rẹ̀ pé àwọn ẹgbẹ́ náà ṣe ìpinnu yìí lákòókò tí àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ náà débi wọ́n ṣe ṣèpàdé wọn lọ́jọ́ 12 oṣù yìí, lẹ́yìn tí wọ́n ti ṣe ìyanṣẹ́lódì oníkìlọ̀, tó sì jẹ́ pé gbogbo ìyanṣẹ́lódì ní ètí wọ́n ń gbìyànjú láti pe ìjọba ìpínlẹ̀ Bayelsa láti pè wọ́n sí àkíyèsí ohun tí wọ́n ń béèrè fún. Gbogbo akitiyan àwọn olùkọ́ yìí gbogbo rẹ̀ ló jẹ́ òfurufú jágàdo níbi àwọn tí wọ́n ń léwájú ní ìjọba níbi wọn kò ṣe kọbi ara sí ohun tí wọ́n ń béèrè fún. Ní báyìí àwọn ẹgbẹ́ yìí wọ́n wá fún ìjọba ní ọjọ́ 14 mìíràn láti mọ ohun tó yẹ ní ṣíṣe wò. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì alágbára o ní ètí yóò làmìlaka. Wọ́n ní gbogbo nǹkan ló máa dúró rigidi tí kò ní sí pé ẹnikẹ́ni lọ sí ibi iṣẹ́ ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ girama tó jẹ́ ti ìjọba jákèjádò ìpínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ náà wọ́n sọ̀rọ̀ pé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ níbi ìjọba ìpínlẹ̀ náà tó fi mọ́ àwọn ìjọba ìbílẹ̀ níbi wọ́n ṣe kùnà láti máa fún àwọn ní 30,000 owó náírà tó jẹ́ ẹ̀tọ́ àwọn gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ o. Bákan náà wọ́n ṣàlàyé pé yàtọ̀ sí eléyìí, ìgbéga tó yẹ kí wọ́n ti ṣètò rẹ̀ fún àwọn tipẹ́tipẹ́, wọ́n ní títí di àsìkò tí à ń sọ yìí, wọ́n ní ìjọba kò jákúnra o láti ṣe ohunkóhun. Wọ́n ní eléyìí ó jẹ́ ohun tó ń bí àwọn nínú lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó dàbí ìgbà tí èèyàn bá máa fi ẹ̀tọ́ èèyàn dùn ni o. Nítorí náà àwọn ti ṣetán báyìí láti jẹ náà tán bí owó. Kódà wọ́n ní ara ìjọba kọ́ tí àwọn bá jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ìròyìn kan náà lélẹ́yìí tó ń sọ pé ibi tí a fẹ́ gbin obì sí, bí obì bá ti lálẹ́ hù ṣẹ̀kẹ̀ nínú ẹni á máa dùn. Ohun tó kàn kù ni pé ká máa roko fóbì kó lè mú èso rere jáde wá o. Àdá fún ìròyìn yìí níbi tí a ti kà pé ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Triple Seal Global Initiative for Peace wọ́n ti fi àtìlẹ́yìn wọn hàn níbi ẹni tí ó jẹ́ ààrẹ nílẹ̀ Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Tinubu, níbi ó ṣe yan Ọlá Olúkóyèdé gẹ́gẹ́ bí alága àjọ tó gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ nílẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ EFCC. Wọ́n níṣẹ́ fẹ́ gbọ́ ohun tí ààrẹ Tinubu ṣe yìí, ohun tó dáa ni, kódà ó dùn mọ́ àwọn dé ògùrú ẹ̀yìn. Wọ́n níṣẹ́ fẹ́ gbọ́ dáadáa ò dáa tó. Nínú ọ̀rọ̀ kan tí ẹgbẹ́ náà fi léde lópin ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú ìbuwọ́lù ẹni tó jẹ́ ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ wọn, ìyẹn tí wọ́n ń pè ní ọ̀gbẹ́ni Joseph Chinedu, wọ́n kìlọ̀ pé kí ẹnikẹ́ni kó má ṣe rí ohunkóhun wí sí bí wọ́n ṣe yan ẹni yìí, kí wọ́n má ṣe sọ ọ̀rọ̀ òdì tàbí láti takò ó. Wọ́n ní ohun tó dáa gbáà ní ààrẹ Tinubu ló ṣe ò níbi wọ́n ṣe yan Olúkóyèdé gẹ́gẹ́ bí gíwọ́ òun ọ̀gá àgbà fún àjọ EFCC. Láìpẹ́ yìí ni ààrẹ Bọ́lá Tinubu ló kéde Olúkóyèdé láti fi rọ́pò Abdulrasheed Bawa tó kúrò nípò lẹ́yìn tí ààrẹ Tinubu tí ó pàṣẹ fún wípé òun ṣe ìrọ́kúnlé fún un. Bákan náà àwọn ẹgbẹ́ yìí wọ́n sọ̀rọ̀ pé àwọn kan ti ń sọ kátikàti lọ́rọ̀ o Níbi ààrẹ Tinubu níbi ó ṣe yàn án sípò, wọ́n ní pẹ̀lú bí wọ́n ṣe ń sọ káàkiri pé nǹkan tí Tinubu ṣe yìí pé kò bófin mu, wọ́n ní irọ́ gbà ni wọ́n ń pa ò, nítorí pé kò sí nǹkan tó dáa tó bí ààrẹ Tinubu bó ṣe yàn sípò. Bákan náà, wọ́n ṣàlàyé pé Olúkóyèdé ló jẹ́ ẹnìkan tó ní ẹ̀kúnrẹ́rẹ́ ìmọ̀ nípa ìyànsípò tí wọ́n gbé ilé o, àti pé àìmọye ọdún ló ti wà lẹ́nu rẹ̀ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa òfin dáadáa, yàtọ̀ sí eléyìí nípa ká ṣe iṣẹ́ ìwádìí nípa àwọn ọ̀daràn tí wọ́n ń lo ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń lù wọ́n ní jìbìtì nínú iṣẹ́ láabi tí wọ́n ń ṣe o. Òní nítorí ìdí èyí, ẹni tó bá mọ̀nà ń là jẹ́ kó tọ̀ ọ́. Ó ní ààrẹ Tinubu mọ̀ pé ẹni tí òun yàn sípò yìí, ó kájú òṣùwọ̀n ni ó ṣe yàn sípò. Nítorí náà, kí àwọn èèyàn kí wọ́n lọ mèṣí ọ̀nù, kí wọ́n gbé ẹnu wọn, kí wọ́n gbé lé àgbọ̀ndò, kí wọ́n dẹ́kun láti máa sọ kátikàti lọ́rọ̀. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Authority ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ni mo náwó gan o, tó ń sọ pé ewu iná yìí pàwòdì, àwòdì ó kú ewu. Bẹ́ẹ̀ kẹ̀, ẹni tí yóò ròyìn ogun, ó di dandan kò ní bógun lọ. Ìròyìn ogun kì í tán. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mẹ́rin nílé ẹ̀kọ́ fáfitì tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà ní Gùsù ní léyìí tí àwọn ọmọ èṣù kan tí wọ́n jí gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ní báyìí, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ológun ní orílẹ̀-èdè Nàìjíríà o, ìyẹn àwọn ikọ̀ ológun tí wọ́n pè ní ikọ̀ Operation Hadarin Daji. Ní báyìí, àwọn ikọ̀ yìí wọ́n ti dóòlà wọn kúrò lọ́wọ́ àwọn ọmọ èṣù, àwọn ọmọ àlùsì yìí tí wọ́n jí wọn gbé o, gẹ́gẹ́ bí a ti kà á nínú àtẹ̀jáde kan tó hàn dé lánàá tí ṣe ọjọ́ Àìkú láti ọwọ́ ẹni tó jẹ́ alábòójútó fún ikọ̀ ìròyìn nínú ikọ̀ ológun náà, ìyẹn Ọ̀gágun Yàyà Ibrahim. Ó ní alẹ́ làwọn ọmọ èṣù yìí ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé o ní ibi tí wọ́n ń gbé níta ọgbà ilé ẹ̀kọ́ náà tó wà ní Sabongida nítòsí Damba níjọba ìbílẹ̀ Gùsù ní ìpínlẹ̀ Zamfara. Ó ní níbi ìròyìn náà bí ó ṣe tẹ iléeṣẹ́ ológun lọ́wọ́, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní wàrà ṣíṣà láì fàkókò ṣòfò ní àwọn ológun ni wọ́n ti dìde sí ìṣẹ̀lẹ̀ náà o, tó sì jẹ́ pé gbogbo ọ̀nà tí àwọn ọmọ èṣù náà tí wọ́n lè gbà láti kó àwọn akẹ́kọ̀ọ́ náà lọ, gbogbo àwọn ọ̀nà yìí ni àwọn ológun ni wọ́n ti dí gágá dí gàgà. Ó ní ní báyìí lójijì bí àwọn ọmọ èṣù bí wọ́n ṣe fojú gan ni àwọn ológun yìí níbi tí wọ́n gẹ̀gùn sí, ó ní ṣe ni wọ́n dojú ìbọn kọra wọn kàkàkàkà, àti àwọn ológun àti àwọn ọmọ èṣù yìí, gbogbo àwọn méjèèjì ni wọ́n gbé pẹ́rẹ́ kíkaná ní bí wọ́n ṣe dojú ìbọn kọra wọn. Ṣùgbọ́n ṣé bí irin bó bá tẹ bó bá kanran, ó di dandan kí irin kan kó tẹ̀ fún èkejì. Ó ní nígbà tí àwọn ọmọ èṣù yìí tí wọ́n rí i pé ọwọ́ àwọn ológun yóò dùn àwọn bí àwọn kò bá sá lọ, ó ní ní tèfètèfè lójú ẹsẹ̀ ni wọ́n ju àwọn akẹ́kọ̀ọ́ yìí sílẹ̀ tí wọ́n sì ná pápá bora o. Ó ní ní àkókò tí ìjà náà tó gbóná girigiri kó tó di pé wọ́n pẹ̀yìn dà, ìyẹn àwọn ọmọ èṣù yìí, ó ní àwọn akẹ́kọ̀ọ́ méjì kan wọ́n jàjàbọ́ kúrò ní ọwọ́ àwọn ọmọ èṣù yìí. Ó ní lẹ́yìn náà, nígbà tí àwọn ológun, tí àwọn ọmọ èṣù ajínigbé yìí tí wọ́n rí i pé nǹkan yóò yíwọ́ o, pé ó di dandan kí omi kó tẹ̀ ìwọ ìgbẹ́ àwọn lẹ́nu, ó ní ni wọ́n bá kúkú fi àwọn akẹ́kọ̀ọ́ méjì tó kù sílẹ̀, ni wọ́n bá fi wọ́n sílẹ̀ tí wọ́n nà pápá bora. Ní báyìí ní lẹ́yìn òrẹ́yìn, Ọlọ́run fún àwọn ṣe ò ní bí àwọn ṣe dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà. Ìròyìn ló ń sọ pé ewu iná yìí pàwòdì, àwòdì òkú ewu. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká tún lọ kó nọ́mù táǹtà. Lẹ́yìn náà, ìròyìn ojú tó ó ń tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi-kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú ntó níròyìn, ìròyìn ńlójú ntó nìkànnì Àlèyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú ntó. Ìròyìn eléyìí ló ń pariwo pé ṣé ìránṣẹ́ Ọlọ́run leléyìí àbí ìránṣẹ́ èṣù? Níbi a ti kà pé ẹnìkan tó ń pe ara rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run nílé ìjọsìn Christ Liberty Evangelism Church Roscoe tó wà ní Ìyànà Yẹ̀sí Ọ̀tà, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Oyènẹ́kàn Olúwaṣèyí, ní ọwọ́ ti bàbá yìí pẹ̀lú àwọn mẹ́ta mìíràn o. Ọwọ́ bà wọ́n ní agbègbè Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta tí í ṣe olúlu ìpínlẹ̀ Ògùn, níbi wọ́n ṣe ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́ o. Eléyìí ló ń ṣe ní hàhìnhà ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n eléyìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run o, bí kò ṣe ìránṣẹ́ èṣù. Ìránṣẹ́ Ọlọ́run yìí, ìyẹn tó ń porúkọ ara rẹ̀ ní Olúwaṣèyí, ni wọ́n mú pẹ̀lú àwọn mẹ́ta mìíràn. Àwọn mẹ́ta tí wọ́n mú pẹ̀lú rẹ̀ ni wọ́n ń porúkọ wọn ní Ibrahim Àgbówẹ́wẹ́ tó jẹ́ ẹni 30 ọdún, Sulaiman Ògúnbùnmi tó jẹ́ ẹni 40 ọdún àti Gafar Akínsànyà tíyẹn jẹ́ ẹni ọdún 67. Gbogbo wọn ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé wọ́n jẹ́wọ́ o pé àwọn fẹ́ lo orí èèyàn náà láti fi ṣe oògùn owó ni o, kí àwọn bá lè di olówó dọlọ́lá dọlọ́lá, káwọn máa náwó bíi ọlọ́lá láàrin ìlú. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé iṣẹ́ náà ló jẹ́ ṣíṣe o látàrí ìtanilólobó léè tí àwọn aráàlú tí wọ́n ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Wọn ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn gbọ́ pé yìí ni àwọn ti dìde o. Lára àwọn ohun tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n rí gbà ní ọwọ́ wọn ní igbá ńlá dòògì kan, ọkọ̀ ẹ̀yà Toyota Camry dúdú kan, àgbò bọ̀lọ̀jọ̀. Bákan náà, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn adébíbọ̀ yìí, nìyẹn Ọmọlọ́lá Odùtọ́lá, ó ní àwọn èèyàn náà wọ́n jẹ́ o pé lótìtọ́ àti lódodo ni àwọn fẹ́ fi orí èèyàn ni àwọn fẹ́ fi ṣe oògùn owó. Wọn ní ní kété tí àwọn aráàlú tí wọ́n ti ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó, wọ́n ní àwọn aráàlú ni wọ́n sọ wípé lílọ bíbọ̀ àwọn èèyàn náà ó ní ìfura lọ́wọ́ o, nítorí pé àwọn tí àwọn rí yìí, àwọn kò rí ojú wọn rí. Ní kété tí ìròyìn tó ti tó iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọlọ́pàá náà ti gùn lé iṣẹ́ ìwádìí tí wọ́n sì ń tọpasẹ̀ àwọn ọmọ àlùsì yìí kó tó di pé ọwọ́ bà wọ́n. Nígbẹ̀yìngbẹ̀yìn nínú iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá, wọ́n jẹ́wọ́ o wípé lótìtọ́ àti lódodo Ni àwọn fẹ́ fi orí èèyàn yìí làwọn fẹ́ fi ṣe oògùn owó. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ìròyìn eléyìí náà ló ń ṣe ní níhà híhà tí ó bani lọ́kàn jẹ́. Kí Olúwa kó máa ṣọ́ wa o lọ́wọ́ àwọn ọmọ àlùsí eléyìí o. Níbi a ti kà pé ó kéré tán àwọn èèyàn mẹ́ta kan làwọn ọmọ èṣù ni wọ́n ti tún pa o lábúlé kan tí wọ́n pe orúkọ abúlé náà ní abúlé Umatom níjọba ìbílẹ̀ Lógó ní ìpínlẹ̀ Benue o. Gẹ́gẹ́ bí a ti kà á, ìròyìn ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ọ̀kan lára àwọn aṣáájú ìlú náà tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Joseph Anawa, ó ní bí àwọn eléṣù ènìyàn yìí bí wọ́n ṣe kọlu àgbègbè náà, ó ti mú ìbẹ̀rù bojo bá gbogbo àwọn èèyàn. Ó ní kì í ṣe ní kì í ṣe lẹ́ẹ̀kejì, ó ní ó ti di gbogbo gbà pẹ̀lú bí àwọn ọmọ èṣù, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ kàṣáńgà, àwọn ọmọ òjòbọ̀dá ti gbọ́ òdà ọ̀bà ìjẹ́ tí gángan wọ̀lú ẹni ibi tí pọnmọ́rin léwẹ̀. Ó ní gbogbo gbà ni wọ́n ń kọlu àwọn èèyàn náà o. Ó ní inú fu àyàfu ni àwọn èèyàn ń gbé báyìí. Ànáwà dárúkọ àwọn tí wọ́n pa náà o. Àwọn tí wọ́n jẹ́lẹ̀sí lákòókò ìkọlù burúkú náà ni wọ́n pe orúkọ wọn ní Tatsi Takimbi Adagundu àti Tatsi Mposu àti ẹnìkẹta tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Mimidu Mbaga. Ó ní àwọn ẹ̀yà Fúlàní ló pa àwọn èèyàn náà o ní nǹkan bíi aago 9 alẹ́ ni wọ́n ti gbé òkú àwọn èèyàn náà, wọ́n ti gbé wọn lọ sí ilé ìgbókùpamọ́sí tó wà ní ilé ìwòsàn kan ní Anyin. Ó ní ohun tó fà á tí wọ́n fi ń kọlu àwọn ni wípé gbogbo ni wípé wọ́n ti ní lọ́kàn wípé bí àwọn kò bá dẹ́kun kíkọlù àwọn èèyàn náà, àwọn èèyàn yìí yóò lè sá kúrò ní àwọn abúlé àti àwọn oko wọn ò lójúnà láti lè máa fi màálùú wọn jẹ àwọn oko tí àwọn ṣe ní agbègbè náà. Ó ní ní báyìí ó ti sú àwọn, ó ti rẹ àwọn o, nítorí pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni àwọn wà báyìí níbi àwọn ò ṣe fi ẹ̀mí lé orí òróòró. Ó ní gbogbo ìgbà ni àwọn ọmọ èṣù yìí ni wọ́n ń kọlu àwọn o. Ó ní láti ọdún tó kọjá ni àwọn eléṣù yìí ni wọ́n ti sílé àwọn níbi wọ́n ṣe ń kọlu àwọn ní gbogbo ìgbà báyìí. Ó ní kí ìjọba kó mọ ohun tó yẹ ní ṣíṣe o, tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní àwọn ìpínlẹ̀, àwọn èèyàn ní ìpínlẹ̀ tí àwọn wà náà, nítorí pé inú àwọn ò dùn níbi àwọn eléṣù ènìyàn yìí níbi wọ́n ṣe fẹ́ ṣe ìṣípòpadà fún àwọn òun lójú náà láti rí i pé wọ́n gba oko àti ilẹ̀ àwọn, wọ́n gbà á lọ́wọ́ àwọn. Ìròyìn náà ó jù bẹ́ẹ̀ lọ láti ṣẹ̀rí ẹ̀. Ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ló wà ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ níbi a ti kà pé awakọ̀ kan tí ẹnikẹ́ni kò tí ì lè sọ pàtó pé lágbájá báyìí rèé ló ti kú o, látàrí pé ó ń sá eré àsápajúdé ní bó ṣe lọ kọlu àjàgbé ọkọ̀ àjàgbéjò kan tí wọ́n wà gúnlẹ̀ látàrí pé kí òun bá lè sá lọ mọ́ àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n má bàa rọ́wọ́ tó láti ṣe ní ìṣekúṣe lẹ́yìn tí ó kọlu ọlọ́kadà kan tí ó ṣe àgbákò pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bí a ti kà á, ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn àárín ọkọ̀ àjàgbéjò tó jẹ́ ẹ̀yà Mercedes Benz pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ tí ó jẹ́ RBC 110 XJ àti ọkọ̀ ẹ̀yà Toyota Sienna pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ AKY 240 HA. Ṣáájú ni awakọ̀ yìí ló ti kọlu ọlọ́kadà kan tó gba ibi tí kò yẹ kó gbà ó, tó sì ṣe bẹ́ẹ̀ ń sá eré àsápajúdé lójúnà láti rí i pé òun sá lọ mọ́ àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n má bàa rọ́wọ́ tó láti ṣe ní ìṣekúṣe o. Ṣùgbọ́n ìròyìn jẹ́ kó di mọ̀ pé ó ṣe ní láàánú níbi ó ṣe ń sá lọ, ń ṣe ló lọ kàgbákò níwájú o níbi ó ṣe kọlu àjàgbéjò kan tí wọ́n wà gúnlẹ̀, tó sì jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó gbẹ́mìímì sínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Kódà nígbà tí wọ́n kàn sí ẹni tó jẹ́ alukoro fún àjọ tó ń dènà ìjàmbá lójú òpópónà nílẹ̀ Nàìjíríà lẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ìyẹn Florence Okpe, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o pé lótìtọ́ àti lódodo ni ẹnì yìí ló jẹ́ láìsí nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ nítorí àkókò wa. Ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní ló ní kúlẹ̀kúlẹ̀ ohun tí à ń jẹ ṣé lákòókò ń wá kiri. Ọlọ́run ní jẹ́ ká pàdé ohun tí yóò jẹ ni o.
Bíbá yìí náà ni a ó sì ti fi igi gun fún ti òní. Apá púpọ̀ lọ́wọ́ Adéwálé Lẹ́gbẹ̀dẹ́ Wálé Kádàrá, òun ni ó ń jẹ́ kí ẹ máa rí wa wò kérékété nílé. Bákan náà, Ajé Àrí Scott, òun ni ọlọ́wọ́ ọdán tí ó ń tẹ̀ sókè tẹ̀ sílẹ̀. Màmá wa Deborah, ó máa wá fún wa ní abala ti èdè Gẹ̀ẹ́sì níbi tí yóò ti máa sọ fínrìnfínntìn lọ́rọ̀. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogunlẹ̀jú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Lágbára Ọlọ́run, lọ́sẹ̀ yìí òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́ bí àdídùn. Ẹ ṣeun, ẹ̀lẹ́mẹ̀wọ̀n.